Allah ga nan. An tashi ga Allah ga
Wọ́n la ọ̀gá rẹ̀ ń kọ́ arákùnrin wọn mọ̀ bá wí.
You this one, sofo banza wofi. Every day you I come here, you I beg am oga for money.
Èmi?
Kullum sai ka zo da ka zo ká roƙe ogana dá kuɗi. You this baba abubuwa.
Èmi mo kàbùkù tó yẹ mo rò pé mẹ́tò ń bá wí. Ah! Èmi tó kó kòkó mo fi fẹ́ lára bà wá ní ìlú sọ fún mi pé kiri ọ̀gá rẹ̀ tó gbé ẹ̀gọ́ síbi gan tó kó bá mi sọ irú nǹkan tó ó mú èmi ní èmi olówó kòkó.
You aba, you aba wetin?
Èmi olówó kòkó.
You aba, you aba father, you aba father wetin?
Ìwọ sẹ́mi ah.
I beg am, I beg am for money. No shout am oga name again.
Ẹjọ́ rẹ kọ́, ẹjọ́ rẹ kọ́.
No shout am oga name again.
Ọ̀rọ̀ rẹ ti yé mi, ọ̀rọ̀ rẹ ti yé mi. Ìgbìlà tó kí ni kíní kan tó fún Gàmbàrí lọ́tí mu ni màá dẹ̀ wá nǹkan ṣe sọ́rọ̀ ẹ̀.
Mi Gàmbàrí?
Màá wá nǹkan ṣe sọ́rọ̀ ẹ̀.
Mi Gàmbàrí.
Màá wá nǹkan ṣe sọ́rọ̀ ẹ̀.
Eh, dalla ká kọ́mà dalla. Ká ci buru banka za ká shiga cikin ɗakin uwarka nẹ? Ubanka nẹ yá gina gida nẹ? Kai, kai, wallahi tallahi you are not live am for here now now. You are go call am for this and that.
Màá nà ní nǹkan ọmọkùnrin yìí, mo múra.
You wa manu ẹni kò. Me I go call am for you. Stupid, don búrò banka sai ká zọ kana wani abu ná nan. Kai duru zan kwala maka wannan kuma zan naka maka kai, zan kwante maka don búrò bá kawai. Suka cè wasan banza nẹ. Don búrò bá. I go call oga for phone say I go kill am. In friend there, bigi bigi bigi, I go call am. See am, ẹ dey here wella. Don duru uwa kawai. Don búrò bá bẹ́rí now I go call am oga. Wayo Allah, don búrò uba sai ká cè káì shege nẹ.